Níṣe ni ominú ló máa ń kọ àwọn ọlọ́gbọ́n àti olóye, pàápàá ní apá gúúsù Nàìjíríà tó ń pè ní Southern Nigeria, tí wọ́n sì ń sọ pé ṣé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò àti àwọn ọmọ Ìjọ, ìyún South West, South South, South East tó wà lápá gúúsù Nàìjíríà, Southern Nigeria, ṣé kìí ṣe wípé àwọn ìràwọ̀ àti alágbára wọn, àwọn tó dáàbò bò wọ́n ni wọ́n ti ń lọ lọ́kọ̀ọ̀kan yìí, àti pé ta ni yóò tẹsẹ̀ bọ bàtà táwọn akọni mẹ́ta náà tí wọ́n bọ́ sílẹ̀? Ǹjẹ́ àwọn akọni mẹ́ta wo bàtà wo náà bọ́ sílẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí sì ni àwọn ọmọ ilẹ̀ Yorùbá tán jẹ́ ọ̀jọ̀gbọ́n ni wọ́n sọ pé ọ̀rọ̀ náà ó gba ìfura gidigidi sí i. Ó mà ní ikú àwọn àgbà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti Ìjọ mẹ́ta tó máa ń gbógun ti àwọn Haúsá tó sì ń jà fún ẹ̀tọ́ Yorùbá, Ìgbò àti Ìjọ. Ìyẹn olóyè Ayọ̀ Adébánjọ tilẹ̀ Yorùbá, olóyè Edwin Clark ti ilẹ̀ Ìjọ àti olóyè Emmanuel Iwuanyanwu ti ilẹ̀ Ìgbò. Ẹ rántí pé Ayọ̀ Adébánjọ lolórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ilẹ̀ Yorùbá, Edwin Clark ní olórí ẹgbẹ́ PANDEF ti ilẹ̀ Niger Delta, Emmanuel Iwuanyanwu sì ní olórí ẹgbẹ́ Ohanaeze Ndigbo ti ilẹ̀ Ìgbò. Ṣùgbọ́n Emmanuel Iwuanyanwu ló kọ́kọ́ kú lọ́dún tó kọjá. Bó sì ṣe di ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà yìí, February 14, 2025, ní olóyè Ayọ̀ Adébánjọ náà kú lẹ́ni ọdún 96, 96 years. Nígbà tí ó sì tó di ọjọ́ 18, 18 February, tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìní olóyè Edwin Clark ìlò náà ló jẹ́ pé Ọlọ́run ní ẹni ọdún 97, 97 years of age. Nígbà ayé àwọn bàbá náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n máa ń ṣèpàdé èyí tí wọ́n ń pè ní ìpàdé àwọn àgbà apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, tó sì jẹ́ pé nǹkan máa ń jíròrò lórí ẹ̀ ní bí àwọn Haúsá àti Fúlàní wọn ṣe ní jẹ́ àwọn ará apá gúúsù máyé, ìyẹn Yorùbá, Ìgbò àti Ìjọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé gbogbo ìgbà ìlànà mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ máa ń lọ sórí tẹlifíṣàn láti gbèjà ẹ̀yà Yorùbá, Ìgbò àti Ìjọ, tó máa ń sọ̀rọ̀ lórí nǹkan tí ò lọ déédé Nàìjíríà àti bó ṣe ń yan apá gúúsù Nàìjíríà, bó ṣe ń yàn wọ́n jẹ. Ṣùgbọ́n mà ṣe ni láàánú pé láàrin oṣù díẹ̀ síra wọn ní làwọn àgbà Yorùbá, Ìgbò àti Niger Delta mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n máa kú tẹ̀lé ara wọn. Lẹ́yìn ikú Emmanuel Iwuanyanwu, ẹni tó tún kú tẹ̀lé ní olóyè Ayọ̀ Adébánjọ, kó tó wá di wípé Edwin Clark, aṣíwájú àwọn ìjọ, òun náà ó jáde láyé. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé pẹ̀lú bí ẹnu Adébánjọ bó ṣe mú tí kì í sì bẹ̀rù ẹnikẹ́ni láti sọ òdodo ọ̀rọ̀, bákan náà tó tún rí bẹ́ẹ̀ fún Edwin Clark, wọ́n ní ta ni ó tẹsẹ̀ bọ bàtà tí àwọn bàbá méjèèjì tán bọ́ sílẹ̀ àti ètí Emmanuel Iwuanyanwu tó náà bọ́ sílẹ̀ ní ilẹ̀ Ìgbò. Ṣùgbọ́n dàsìkò yìí àwọn èèyàn sì ń wòye o, ṣùgbọ́n tí wọ́n ń sọ pé àdánù ńlá lè jẹ́ fún apá gúúsù Nàìjíríà, pàápàá ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Niger Delta.